Ìjọba ìpínlẹ̀ Ondo fagi lé àṣẹ tí Déjì tìlú Àkúrẹ́ pa, èyí lohun tó fà á. Ìjọba ìpínlẹ̀ Ondo ti fagi lé àṣẹ tí Déjì tìlú Àkúrẹ́, Ọba Aládétóyìnbó Aládéwùsì pa lórí títí gbogbo ọjà àtàwọn ṣọ́ọ̀bù tó wà nílùú Àkúrẹ́ àti agbègbè rẹ̀ pa látàrí ọdún kan tí wọ́n máa ń ṣe lọ́dọọdún, èyí tí wọ́n máa ń pè ní Ahérègbé tàbí Amọ̀lé. Akọ̀wé ìròyìn Déjì, Michael Adéyẹyè, ló fi àtẹ̀jáde kan síta lórúkọ ọba àlàyé ọ̀hún láàárọ̀ ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 24 oṣù kẹjọ ọdún 2023 tá a wà nínú rẹ̀ yìí, nínú èyí tó ti ṣèkìlọ̀ pé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ ná ọjà tàbí ṣí ṣọ́ọ̀bù ní gbogbo ìlú Àkúrẹ́ nítorí ọdún Ahérègbé. Michael ní àwọn ṣọ́ọ̀bù tí wọ́n ti ń ta oògùn nìkan ni òfin náà kò bá wí, bẹ́ẹ̀ ni ọdún tí wọ́n fẹ́ ṣe ọ̀hún kò dí ìgbòkègbodò ọkọ̀ àti lílọ bíbọ̀ àwọn èèyàn lọ́wọ́. Èyí ni ìjọba ìpínlẹ̀ Ondo gbọ́ tí àwọn náà fi sáré fi àtẹ̀jáde tiwọn síta pé kò sẹ́ni tó gbọ́dọ̀ dá aláṣà láti ti ọjà tàbí ṣọ́ọ̀bù kankan nítorí ọdún ọ̀hún. Kọmíṣánná fẹ́tò ìròyìn àti ìlanilọ́yẹ̀ nípìnlẹ̀ Ondo, abilékọ Bámidélé Adémọ́lá Ọlátẹ́jú, sọ nínú àtẹ̀jáde náà pé Adéyẹyè tó jẹ́ akọ̀wé ìròyìn Déjì ń kọjá àyè rẹ̀ látàrí bó ṣe kọ̀ láti tẹ̀lé àṣẹ tíjọba pa. Ọlátẹ́jú ní òfin kan ti wà nílẹ̀ láti ọjọ́ 24 oṣù kẹjọ ọdún 2022 tó kọjá yìí pé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ láti ti ọjà àtàwọn ṣọ́ọ̀bù kankan mọ́ nípìnlẹ̀ Ondo láì kọ́kọ́ gba àṣẹ látọ̀dọ̀ ìjọba. Ó ní lóòótọ́ ni Déjì wà lára àwọn ọba ńlá tí ìjọba bu ọlá fún, ṣùgbọ́n ó yẹ kí kábíyèsí náà lè pọ́n ara rẹ̀ lé kó sì yàgò fún ohunkóhun tó lè da omi àlàáfíà ìlú rú, nítorí ohun tó lè da omi àlàáfíà ìlú rú ni bí wọ́n bá ti ọjà táwọn èèyàn yóò máa ná pa. Kọmíṣánná ọ̀hún ní kò sóhun tó jọ ọ́ mọ́ pé ẹnìkan ń fipá mú àwọn aráàlú láti ti ọjà tàbí ti ṣọ́ọ̀bù wọn pamọ́. Ó ní kí olúkúlùkù máa bá iṣẹ́ oúnjẹ òòjọ́ wọn lọ láìséwu. Ọdún tó kọjá ní gómìnà Rotimi Akeredolu fìbínú pàṣẹ pé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ ti ṣọ́ọ̀bù ìtajà tàbí ọjà pamọ́ nítorí ọdún Ahérègbé. Àṣẹ yìí ló wáyé pẹ̀lú báwọn ọmọ ìta kan ṣe fi ọdún yìí kẹ́wọ́ tí wọ́n sì fipá ja àwọn èèyàn lólè ojúkorojú lọ́dún tó kọjá. Olùṣeyẹ Ìyíadé ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.